Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ BBC ni wọ́n ti ṣe àfọ̀mọ́ lórí ọ̀rọ̀ awuyewuye ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé kí àwọn ilé ìwòsàn lọ́kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà máa mú ọ̀rọ̀ ẹ̀mí àwọn ènìyàn ju nǹkan míì lọ. Ẹnìkan tó ti jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour ló ti sọ ọ́ di mímọ̀ wípé òun ti bá ìjákulẹ̀ pàdé lórí ọ̀rọ̀ awuyewuye ìwé ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn oníwà ọ̀daràn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia ọmọọba Mohammed bin Salman ló ti ṣe ìrànlọ́wọ́, ló ti ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn ará orílẹ̀-èdè Palestine. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Terem Moffi ni wọ́n ti mú orúkọ rẹ̀ pọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa jù lọ́sẹ̀ tó kọjá níbi ìdíje líìgì orílẹ̀-èdè France Ligue 1. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ BBC ló ti ṣe àfihàn àtẹ̀jáde kan láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, láti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago. Wọ́n ní kò sí ẹ̀rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu dọ́gbọ́n sí ìwé ẹ̀rí rẹ̀ láti lè parọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí iṣẹ́ ìwádìí tí àwọn gùn lé. Ṣáájú ni adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar ti fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ṣe ìwà màdàrú nípa ti àkọsílẹ̀ ìwé ẹ̀rí rẹ̀ láti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago, èyí tó fi sílẹ̀ fún àjọ tó rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà INEC. Iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ BBC ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé lẹ́yìn ọ̀rọ̀ yìí làwọn ti kàn sí ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago lórí ọ̀rọ̀ náà, àwọn sì ti rí èsì gbà padà nígbà tí ilé ẹ̀kọ́ gíga náà sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́kọ̀ọ́ gboyè láti ilé ẹ̀kọ́ wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jáwé olúborí níbi ètò ìdìbò sípò aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ti wáyé kọjá lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún yìí. Látìgbà náà ni àwọn akẹgbẹ́ rẹ̀ méjì látinú ẹgbẹ́ òṣèlú Labour àti PDP ni wọ́n ti fi àáké kọ́rí wípé àwọn kò ní gba èsì ètò ìdìbò náà. Èyí ló mú wọn kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti gbéná wojú àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ló ti fi èròǹgbà rẹ̀ hàn bí ó ṣe bá ìjákulẹ̀ pàdé lórí ọ̀rọ̀ awuyewuye ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Chicago, pé ọ̀rọ̀ tí gbogbo orílẹ̀-èdè àgbáyé ti fi ojú sí lára àti wípé ló ṣe bákan ní apá ọ̀dọ̀ tirẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Peter Obi, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lónìí ọjọ́rú ní ìlú Àbújá, nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àlàyé púpọ̀ nípa ti ojúlówó ìdánimọ̀ rẹ̀, àwọn ilé ẹ̀kọ́ tó lọ, àwọn òbí rẹ̀, tó fi mọ́ nípa ti ètò agùnbánirọ̀ rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, torí ọ̀rọ̀ ìwé ẹ̀rí rẹ̀ ló ti mú ariwo púpọ̀ dání ní orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun. Èyí ló sì ti mú ẹ̀gbin bá orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn adarí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Òbí ní ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbégi dínà àwọn nǹkan wọ̀nyí ṣáájú nípa gbígbégi dínà àwọn ọ̀rọ̀ yìí nípa gbígbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kó tó di pé ọ̀rọ̀ náà lu síta láti dá ààbò bo orílẹ̀-èdè Nàìjíríà àti orúkọ rẹ̀. Ìgbésẹ̀ yìí ló jẹyọ lẹ́yìn tí adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú PDP yẹn Àtíkù Abubakar sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìwà màdàrú nípa ti àkọsílẹ̀ ìwé ẹ̀rí rẹ̀ èyí tó fi lẹ̀ fún àjọ elétò ìdìbò INEC. Ìròyìn wa sọ di mímọ̀ síwájú pé ìwé ẹ̀sùn 96 ní Peter Obi àti Àtíkù ti kọ lọ sí ilé ẹjọ́ gíga láti tako àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò sípò aláṣẹ tó ti wáyé kọjá. Alákòóso fún ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Ali Pate ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ilé ìwòsàn ní orílẹ̀‐èdè yìí láti máa mú ìwà dídòlà ẹ̀mí àwọn ènìyàn ní pàtàkì ju gbogbo àwọn nǹkan míì lọ. Ọ̀rọ̀ tó mẹ́nubà níbi ètò kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ fún àwọn ilé ìwòsàn wípé ìwà yìí ló ti mú ọ̀pọ̀ ènìyàn lọ sí ọ̀run àrèmábọ̀ láìpẹ́ ọjọ́ wọn lókè erùpẹ̀. Ó sọ̀rọ̀ yìí síwájú nígbà tó mẹ́nubà lọ́jọ́rú òní lórí ètò kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán pé ìjọba àpapọ̀ ló ti fi ọ̀rọ̀ yìí léde ṣáájú fún gbogbo àwọn ilé ìwòsàn lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa kọ́kọ́ tọ́jú àwọn ènìyàn tí wọ́n bá gbé wọn wá sí ọ̀dọ̀ wọn kí wọ́n tó máa béèrè fún nǹkan kan àbí owó. Ó ní èyí ni àṣẹ tí àwọn ti pa báyìí pẹ̀lú ìgbésẹ̀ àti ìgbàgbọ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ yóò máa bá wọn ṣe àbójútó àṣẹ náà láti rí pé òfin náà fi ẹsẹ̀ múlẹ̀. Bákan náà ni pé àṣẹ náà kò yọ àwọn ilé ìwòsàn aládàáni sílẹ̀ láti máa tẹ̀lé àṣẹ èyí tí àwọn ti pa sí iwájú àti pé láti mú ẹ̀mí àwọn ènìyàn ní pàtàkì jùlọ. Lákòótán, alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera sọ di mímọ̀ ní ìkẹyìn pé ìjọba àpapọ̀ ló ti ń wá ojútùú sí ọ̀rọ̀ ètò ìlera adójútòfò ní orílẹ̀-èdè Nàìjíríà níbàámu ètò ìfilọ́lẹ̀ ètò náà, ètò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní National Insurance Authority. Ilé iṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ Benue láti fi ìpínlẹ̀ náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò fi ayé ni wọ́n lára dé ibi tó ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí adarí ikọ̀ ọmọ ológun ti olú ìyá iléeṣẹ́ ológun tó wà ní Doma, ìpínlẹ̀ Nasarawa, Hilary Anzan ti ṣe sọ di mímọ̀. Hilary Anzan yìí ẹni tó pagi ìkìlọ̀ fún àwọn oníwà ọ̀daràn níbi ètò ìfilọ́lẹ̀ kan tó dá lórí ọ̀rọ̀ àlàáfíà tó wáyé ní ìlú Makurdi, ìpínlẹ̀ Benue, níbàámu bó ṣe ti jẹyọ nínú àtẹ̀jáde pé àwọn ọ̀daràn tí wọ́n bá kọ etí kún sí ọ̀rọ̀ ìkìlọ̀ ìṣáájú yìí ni àwọn yóò dọdẹ wọn. Nígbà tí ọwọ́ bá bà wọ́n tán, àwọn yóò jẹ́ kí wọ́n jẹ iyán wọn níṣu. Bákan náà ló fi ọ̀rọ̀ àròkọ ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn oníwà ọ̀daràn bíi ajínigbé, adigunjalè àti àwọn darandaran tó fi mọ́ àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn láwùjọ pé kí wọ́n lọ rò lẹ́ẹ̀mejì kí wọ́n tó dáwọ́lé ìwà ọ̀daràn èyí tí wọ́n fẹ́ gùn lé. Àtẹ̀jáde náà sí àwọn oníròyìn láti ọwọ́ alukoro fún igbákejì adarí iléeṣẹ́ ọmọ ológun Joseph Afọláṣadé ṣe àfikún ọ̀rọ̀ pé ibi tí wọ́n bá ní lọ́kàn láti máa sá lọ àbí láti lọ fi orí pamọ́ sí ni àwọn yóò dẹ ọdẹ wọn débẹ̀ láti fi ọwọ́ òfin gbé gbogbo wọn láìkú ẹnìkan. Bákan náà, gbogbo ìgbésẹ̀ yìí ló wáyé níbàámu láti rí pé àlàáfíà rí ẹsẹ̀ walẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti láti gbé igi dínà ìwà ọ̀daràn láwùjọ nípalẹ̀mọ́ àsìkò ọdún Kérésìmesì àti ọdún tuntun. Àwọn afurasí agbébọnrìn tí wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló ti yìnbọn pa atún ọkọ̀ ṣe, ìyẹn mẹkáníìkì, tí orúkọ rẹ̀ ń jẹ́ John Oko ní ìlú Abakaliki, Mile 1 ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní aago 9 kù ìṣẹ́jú 15 kólù alẹ́ àná nígbà tí ọ̀kan lára àwọn agbésùmọ̀mí yìí àti àwọn akẹgbẹ́ rẹ̀ gùnlé iṣẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ní àsìkò náà nígbà tí arákùnrin yìí bá arábìnrin kan sọ̀rọ̀ nínú ọkọ̀ rẹ̀. Ẹnìkan ó ṣojú mi kòró ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àsìkò tí arákùnrin mẹkáníìkì yìí àti arábìnrin náà sọ̀rọ̀ nínú ọkọ̀ ni àwọn agbébọnrin náà balẹ̀ ní agbègbè náà tí wọ́n sì yìnbọn pa arákùnrin náà nígbà tí arábìnrin náà sá àsálà fún ẹ̀mí ara rẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Grace Koko ló sọ di mímọ̀ pé òun kò tí gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n òun ṣe ìlérí láti gùnlé iṣẹ́ ìwádìí. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia, Ọmọọba Mohammed bin Salman, ló ti ṣe ìrànlọ́wọ́ àtìlẹ́yìn fún àwọn ará Palestine látàrí ìṣẹ̀lẹ̀ ogun tó bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ ọmọ ológun Hamas àti orílẹ̀-èdè Israel, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ níbi ìjókòó ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ààrẹ Palestine Muhammadu Abbas, ẹni tó léwájú fún ìgbìmọ̀ ìṣèjọba Fatah. Ààrẹ Mohammed bin Salman ló fi ọwọ́ sọ̀yà láti dúró ṣinṣin sẹ́yìn orílẹ̀-èdè Palestine níbi ìlépa wọn láti jà fún ohun tó tọ́ sí wọn, bákan náà láti mú ní ìgbé ayé tó dára àti ìfilọ́lẹ̀ ìwà àlàáfíà ní orílẹ̀-èdè náà. Bákan náà ni ìgbésẹ̀ yìí ló ti ṣe àfihàn pé ààrẹ Abbas ló jẹ́ alátakò fún àwọn ọmọ ológun Hamas, torí àwọn ló jẹ̀bi ìwà ìkọlù náà sí orílẹ̀-èdè Israel. Ààrẹ Mohammed bin Salman ló sọ sí iwájú pé òun yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè àgbáyé láti gbé igi dínà ìjà náà sí iwájú sí i. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé àwọn ọmọ ológun Hamas ni wọ́n ti rí àtìlẹ́yìn gbà ṣáájú nípa ti ohun èlò ogun, bí wọ́n ṣe lè jà lójú ogun, tó fi mọ́ àtìlẹ́yìn owó níná láti ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n pè ní Tehran, tí ọ̀pọ̀ ènìyàn gbàgbọ́ pé wọ́n wá láti orílẹ̀-èdè Iran, ṣùgbọ́n àwọn ti tako ìròyìn náà pé èròǹgbà àwọn ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Iran ní láti ṣe ìrànlọ́wọ́ ààbò fún orílẹ̀-èdè Israel pẹ̀lú àwọn ọmọ ológun tiwọn lórí ọ̀rọ̀ ogun tó ti bẹ́ sílẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Terem Moffi, tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice, ló ti fa orúkọ rẹ̀ sẹ́yìn síwájú ẹnumi àgò láti darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yóò ṣe dáadáa jù, tí wọ́n ṣe dáadáa jù láàrin ọ̀sẹ̀ tó kọjá níbi ìdíje orílẹ̀-èdè France, French Ligue 1, látàrí bó ṣe ti gbá góòlù wọlé sẹ́yìn pẹ̀lú ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣírí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Strasbourg. Terem Moffi, ẹni ọdún 24, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice látinú ikọ̀ agbábọ́ọ̀lù Lorient nínú oṣù kìíní. Látìgbà náà ló ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Bákan náà ni agbábọ́ọ̀lù Murphy ló ti ń fi ojú sọ́nà láti gba àmì ẹ̀yẹ náà fún ìgbà àkọ́kọ́ nígbà tí yóò máa fi igagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Maxime Boutkoun àti Marco Bizot láti gba àmì ẹ̀yẹ náà. Terem Moffi, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, ní orílẹ̀-èdè Portugal fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique lẹ́yìn ọjọ́ kẹta níbàámu ìpalẹ̀mọ́ fún ìdíje kòmẹ́sẹ̀yọ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup àti ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ láti oṣù kínní wọ oṣù kejì ọdún tó ń bọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ BBC ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye tó sodo sábẹ́ ọ̀rọ̀ ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àlàyé púpọ̀ lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí rẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ gbogbo àwọn ilé ìwòsàn ní orílẹ̀‐èdè Nàìjíríà láti máa mú ìwà dídòlà ẹ̀mí àwọn ènìyàn ní pàtàkì jùlọ. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ Benue láti jìnnà sí ìpínlẹ̀ náà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò fi ayé ni wọ́n lára. Àwọn afurasí agbébọnrin ní tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló ti yìnbọn pa atún ọkọ̀ ṣe, ìyẹn mẹkáníìkì, ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn ilẹ̀ òkèèrè: ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia ló ti sọ di mímọ̀ nígbà tí ó sọ di mímọ̀ pé òun yóò ṣe ìrànlọ́wọ́ àtìlẹ́yìn fún àwọn ará Palestine látàrí ìṣẹ̀lẹ̀ ogun tó bẹ́ sílẹ̀ láàrin orílẹ̀-èdè Israel àti ikọ̀ ọmọ ológun Hamas. Lákòótán, ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Terem Moffi, ni wọ́n ti kó pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn fún àmì ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ọ̀sẹ̀ tó kọjá níbi ìdíje orílẹ̀-èdè France.
Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé gẹ́gẹ́ bí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.